Káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Àyíká tó fetí sílẹ̀ fún ìyálẹ̀ta mẹ́ta tó mú wá fún wa lónìí. Ṣé lóòótọ́ ni pé Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì gbáradì fún ìgbéyàwó mìíràn? Ṣé lóòótọ́ ni Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ń gbáradì láti gbé olórí tuntun sí ààfin ní ilẹ̀ Oòduà nílé Ifẹ̀? Ìbéèrè yìí ló gba orí ayélujára kan báyìí lẹ́yìn tí ìròyìn gbòde pé Ọọ̀ni Ilé-Ifẹ̀ ti gbọ́n ara nù kúrò nínú ìjákulẹ̀ ìgbéyàwó rẹ̀ pẹ̀lú Olórí Naomi Sílẹ̀kùnọlá. Gẹ́gẹ́ bí àwọn ìròyìn orí ayélujára kan ṣe sọ, ètò gbogbo ti tò láàfin báyìí láti gba àlejò tuntun yìí. Àwọn lámẹ̀tọ́ kan láàfin Oòduà tilẹ̀ sọ pé ètò mọ̀mí-n-mọ̀ ti wáyé nílé mọ̀lẹ́bí olórí tuntun náà. Ìrètí sì wà pé olórí tuntun náà tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Mariam Anako yóò wọ ààfin Ọọ̀ni láìpẹ́ jọjọ. Kí ni àwọn tó súnmọ́ ààfin Oòduà nílé Ifẹ̀ ń sọ nípa ọ̀rọ̀ náà? Lóòótọ́ ìròyìn ti káàkiri gbogbo BBC Yorùbá gbìyànjú láti fi ìdí rẹ̀ múlẹ̀ bóyá òótọ́ ni tàbí irọ́. Ọ̀kan lára àwọn ẹ̀kan ọmọ bíbí ìlú Ifẹ̀ kan tó tún jẹ́ olóyè pàtàkì nílùú Ilé-Ifẹ̀ àmọ́ tí a kò fẹ́ dárúkọ rẹ̀ ṣàlàyé fún BBC News Yorùbá pé lóòótọ́ ni ọ̀rọ̀ fífẹ́ olórí tuntun lọ lọ́wọ́lọ́wọ́ ní Ilé-Ifẹ̀. Olóyè náà ní pọ̀pọ̀ṣìnṣìn ọdún Ìjẹṣu tó wáyé ní ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹjọ yìí sì ló mú kí wọ́n dáwọ́ rẹ̀ dúró ná. Olóyè ìlú Ilé-Ifẹ̀ náà tún ṣàlàyé pé ó ṣeéṣe kí ìgbéyàwó náà wáyé kí wọ́n tó ṣe ọdún Ọlọ́jọ́ ní oṣù kẹsàn-án ọdún yìí. Àmọ́ ṣá, ẹ̀kan ìlú Ilé-Ifẹ̀ náà ṣàlàyé pé lóòótọ́ ni Mariam Anako wà lójú ìrìnàjò ìfẹ́ pẹ̀lú Kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ Olórí Adégbògbò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ó ṣe sọ, kò tíì sí ẹni lè sọ bóyá òun ni tàbí obìnrin mìíràn ni bàbá gbé bọ̀ wá sí ààfin. Ọ̀kan lára àwọn akọ̀ròyìn tó sún mọ́ ààfin Ọọ̀ni Ifẹ̀ pẹ́kípẹ́kí ṣàlàyé fún wa pé ààfin kò tíì ṣe ìròyìn náà pé irọ́ ni tàbí gbà á wọlé gẹ́gẹ́ bí òótọ́. Ó ní èyí fi hàn pé ó ṣeéṣe kó jẹ́ òtítọ́ lọ̀rọ̀ náà, ṣùgbọ́n gbogbo wa ṣì ń retí ibi tí yàrá ọ̀rọ̀ náà yóò já sí. Kí ni ààfin Oòduà ń sọ nípa ìròyìn ìgbéyàwó yìí? Ohun tí a gbọ́ láti ààfin Oòduà ni pé Kábíyèsí àti ilẹ̀ Oòduà kò fẹ́ kí ariwo púpọ̀ wáyé pẹ̀lú ìgbéyàwó náà. Èyí sì ló fà á tí wọ́n fi gbé àwọn ìgbáradì àti ètò gbogbo gbẹ̀yìn àwọn akọ̀ròyìn. Nígbà tí a kàn sí agbẹnusọ fún Ọọ̀ni Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀túnba Ọláfẹ́rẹ́ ṣàlàyé fún BBC Yorùbá pé òun kò lè sọ ní pàtó bóyá òótọ́ ni tàbí àhesọ ọ̀rọ̀ lásán ni. Ó ní lóòótọ́ Orí ayélujára lòun pẹ̀lú ti gbọ́ ìròyìn náà, ṣùgbọ́n kò tíì sí ìròyìn pàtó láti ọ̀dọ̀ kábíyèsí fúnra rẹ̀ pé òun fẹ́ ṣe ìyàwó láìpẹ́. Ó fi kún un pé bẹ́ẹ̀ náà ni kò sí àwọn olóyè láàfin tó ti fi ìròyìn nípa ìgbéyàwó náà tó òun létí pẹ̀lú. Ìdí tí mo fi ní mi ò lè sọ pé òtítọ́ ni ìròyìn náà tàbí kì í ṣe òtítọ́ ni pé ọ̀rọ̀ ìgbéyàwó jẹ́ ọ̀rọ̀ mọ̀-sínú mọ̀-síkùn fún ẹni tọ́rọ̀ kàn. Ó sì di ìgbà tí ẹni tí ọ̀rọ̀ kàn bá sọ ọ̀rọ̀ náà síta kí aráyé tóó mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, kábíyèsí kò tíì fi tó mi létí pé òun ń gbéyàwó bọ̀ láàfin. Nígbà tí a tún bi í léèrè bóyá arábìnrin Mariam Anako tí ayé ń pariwo ni ẹni náà, Ọ̀túnba Ọláfẹ́rẹ́ kò sọ bóyá òun ni tàbí òun kọ́. Ohun tó sọ ni pé kábíyèsí Ọọ̀ni Ilé-Ifẹ̀ nìkan ló lè sọ nítorí pé tẹnitẹni lọ̀rọ̀ ìgbéyàwó jẹ́. Ta ni ẹni tí àwọn ènìyàn tọ́ka sí gẹ́gẹ́ bí olórí tuntun? Mariam Anako ni obìnrin tuntun tí àwọn ènìyàn fojú sí lára báyìí gẹ́gẹ́ bí olórí tuntun tí yóò gba ipò Sílẹ̀kùnọlá Naomi tó fi Aláàfin sílẹ̀ lóṣù kejìlá ọdún 2021. Olórí Sílẹ̀kùnọlá ló sì fi ìròyìn ìkọ̀sílẹ̀ náà tó aráyé létí nígbà tó kọ̀wé sí ojú òpó Instagram rẹ̀ pé òun ti jẹ́ tán ní ilẹ̀ Oòduà. Ó ní ààlà ti gba àárín òun àti Ọọ̀ni Ògúnwùsì kọjá. Ta ni Mariam Anako tí ẹnu ń kùn pé ó lè di olórí ní ààfin Ilé-Ifẹ̀? Gbajúgbajà oníṣòwò epo ní arábìnrin Mariam Anako, ọmọ ẹ̀yà Ìbíra ní ìpínlẹ̀ Kogi sì ni. Ìlú Ìlọrin ni a gbọ́ pé àwọn òbí rẹ̀ wà. Bákan náà la gbọ́ pé Mariam pàdánù bàbá rẹ̀ láti ìgbà èwe rẹ̀. Ilé ọ̀gá ọlọ́pàá pátápátá rí lórílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Dikko Abubakar ni wọ́n sì ti tọ́ ọ dàgbà. Ìyá rẹ̀ pẹ̀lú jẹ́ ọlọ́pàá tó ti fẹ̀yìntì. Èyí ni yóò jẹ́ ìgbà kẹrin tí Ọọ̀ni of Ilé-Ifẹ̀ yóò máa ṣe ìgbéyàwó alárédè. Kò sí ọ̀rọ̀ àjàyànpá níbẹ̀ bí ènìyàn bá sọ pé àpọ́n ni Ọọ̀ni Ọ̀ọ̀nìrìṣà padà sí lẹ́yìn tí olórí tẹ́lẹ̀ Sílẹ̀kùnọlá Naomi fi sílẹ̀ ní oṣù kejìlá ọdún 2021. Ìgbéyàwó wọn so èso kan ṣoṣo, ọmọkùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tádéníkàwò yóò pé ọdún 2 ní oṣù kọkànlá ọdún yìí. Ṣáájú Naomi, Kábíyèsí Ọọ̀ni Ògúnwùsì ti kọ́kọ́ fẹ́ Adébùkọ́lá Báńtálẹ́ kí ó tó dé orí oyè, ṣùgbọ́n ìtúká wáyé lẹ́yìn ìwúyè rẹ̀. Lẹ́yìn rẹ̀ ó fẹ́ Olórí Wúràọlá kí ìgbéyàwó náà tó foríṣánpọ́n lóṣù kẹjọ ọdún 2017. Lẹ́yìn rẹ̀ Ló fẹ́ Olórí Naomi lọ́dún 2018 kí onítọ̀hún pẹ̀lú tóó gba orí ayélujára Instagram lọ láti kéde ìtúká ìgbéyàwó òun àti ọba aláyélúwà náà.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.